Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ọlọ́run ọba tó ń gbọ́ àdúrà tiwa ní ká ti béèrè tí ẹ̀ níní láti gbọ́. Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba Elédùmarè nítorí pé ó jẹ́ kó ṣeé ṣe fún wa nígbà tá a dágbére fúnra wa lórí ètò Ká Sálàyé ní ọjọ́ Ẹtì Friday pé káfíńrà àtayọ̀ pàdé lọ́jọ́ Ajé. Adúpẹ́ tó mú ojú rí ojú, tó ń gbọ́ ohùn. Ẹ̀yẹ wa mú bele lọ́hùn káwa náà tó mú níbí báyìí, kájọ takùrọ̀sọ, kájọ jíròrò lórí ohun tó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà àti káàkiri àgbáńlá ayé, torí pé ètò tí ẹ̀ ń wò báyìí, ètò kan ètò kan Ká Sálàyé lórí Kaftan TV Yorùbá ní ìkànnì 132 ní Star Times. Ẹ bá bá a bọ̀. Adéjọkẹ́ Bákàrè lórúkọ tèmi, èmi pẹ̀lú àwọn ẹ̀mẹ̀wà mi àwàlẹ̀ àgọ́dọ̀.
Babátúndé Àkàndé lórúkọ mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ọláìtàn Ajífowókẹ́ ní orúkọ ti tèmi, ẹ máa bá wa bọ̀ ni.
Wọ́n ní Ajífowókẹ́, bẹ́ẹ̀ ni gbogbo wa náà kó máa fowó kẹ́ wa, máa fọlá kẹ́ wa, a máa fi àlàáfíà gbogbo mèremère lọ́lọ́run máa fi kẹ́ gbogbo wa. Ní òpin ọ̀sẹ̀, àwọn ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Mi ìmọ̀ bẹ́ẹ̀ ń ṣe ṣayẹyẹ ti àyájọ́ àwa màmá, Mother's Day. Ẹ ń wò pé ọkùnrin wà láàrin wa ní Mother's Day, ẹ fi yẹlẹ̀, nítorí pé láìsóbìnrin kò sọkùnrin, láìsọkùnrin kò sóbìnrin, kò sí ẹ̀kẹta ọmọ. Kọ́lọ́n ṣe gbogbo wa ní àbíyamọ àbíyè, kò sẹ́nìkẹ́ni tó máa fi tọ́mọ máa fi sílẹ̀ láyé lọ láṣẹ Ọlọ́run ọba. A ní ká sọ nǹkan kan tó ń ṣẹlẹ̀, pàápàá jùlọ láì agbègbè Èkó yìí. Ó ti ń di pé ó fẹ́ nira díẹ̀ láti máa débi iṣẹ́ láràárọ̀, pàápàá jùlọ láti Agége wá sí ọgbà ń bí súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ ó dàbí pé ó fẹ́ kọjá àfaradà. Ẹ pé ọ̀nà tó yẹ pà ń fi bíi 20 ìṣẹ́jú, bíi ìṣẹ́jú 5 sí 10 rìn, ó ti di nǹkan tí ó ń lọ bíi 40 minutes, 40 ìṣẹ́jú. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí n ta gbọ́? Àwọn ìyá wa náà kọ́kọ́ fojú kó níjọ́ Friday pẹ̀lú nǹkan tá a dẹ̀ gbọ́. Wọ́n ní àwọn tá a gbọ́ ni o, a lè fi bẹ́ẹ̀ fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n ohun tá a rí òun la lè fìdí ẹ̀ múlẹ̀. Wọ́n ní àwọn Awuyewuye lórí ọ̀rọ̀ pé wọ́n ṣekú pa èèyàn.
Awuyewuye.
Wọ́n ṣekú pa Haúsá kan, so nítorí àwọn ọlọ́pàá wá ní àwọn máa block ọ̀nà ni mọ́tò ní kọjá lọ.
Gẹ́gẹ́ bí ta gbọ́dọ̀ pọ́n láwọn ọlọ́pàá náà.
Àwọn ọlọ́pàá ló block ọ̀nà.
Àṣìta àbọn ló àbí kì í ṣe pé bóyá wọ́n jà.
Wọ́n ní wọ́n gba ọ̀kadà ní ọwọ́ àwọn Haúsá yẹn. Ẹ mọ̀ bí àwọn ní ẹni yẹn wá fìbínú, wọ́n ṣàfìbínú pa ẹni yẹn.
Wọ́n fìbínú pààyàn.
So bí wọ́n ṣe pa àwọn èèyàn yẹn, nígbà tó wá di lálẹ́, àwọn ọmọlẹ́gbẹ́ náà wá Wọ́n wá kógun ja àwọn ọlọ́pàá yẹn.
kóra jọ. Pa ní ọgbà
So nítorí pé wọ́n kógun ja àwọn ọlọ́pàá yẹn, so Náà bá ti gbogbo ọ̀nà pátápátá.
Náà bá ti gbogbo ọ̀nà. Tá a bá fẹ́ sọ àwọn ọ̀nà tí wọ́n tì, ẹni tó bá jẹ́ pé ojú ẹ̀ dùn wọn, Pen Cinema lọ sí mọ́ṣáláṣí Alájà, maternity center kan wà ní àárín yẹn, ibẹ̀ náà gbé armor tank sí. Wọ́n tún wá ti ọ̀nà tó lọ sí ọ̀nà stadium, wọn tún gbà kí mọ́tò gbàbẹ̀ kọjá. Ilé ló fà tó jẹ́ pé ọ̀nà kan tó wà nílẹ̀ tó dà pé gbogbo èèyàn lè máa gbà, ó wá di gbogbo ọjà ẹsẹ̀ wa rọ́ gbogbo ọbẹ̀. Àwọn tó ń lọ Kẹjà ni, àwọn tó ń lọ secretariat ni, àwọn tó ń lọ sí Bájà ni, ibẹ̀ ni gbogbo wọn dojúkọ báyìí. Wọ́n ti sọ ní mọ́tò lẹ́nu wọn ni ó yẹ kí wọ́n tẹ̀ ti gbé armor tank kúrò, ṣùgbọ́n nítorí bóyá àwọn ọlọ́pàá, bóyá ẹrù ṣe ń bà wọ́n ni.
Pé máa torí ní gbogbo àná wọ́n fi hàn bí wọ́n ṣe báwọn ọlọ́pàá ṣe ń rìn káàkiri agbègbè náà.
Wọ́n ṣe ń rìn káàkiri agbègbè náà.
Ìbọn ti bọ́ sí wọn lọ́wọ́.
Ìyẹn la rí ta ní àwọn tó ṣẹlẹ̀ gangan gẹ́gẹ́ bí àhesọ ọ̀rọ̀.
Àhesọ ọ̀rọ̀,
Ó ní pé wọ́n náà ṣekú pa ìkan lára àwọn ọlọ́kadà. Ìyẹn náà ara àwọ̀ àbàjẹ́ àjẹbánu kan náà ni wọ́n ní pé ìbínú wọn ta gbọ́ ní àárín wa síbẹ̀ o. Ìyẹn náà ló tún fà tó yẹ pé tó ṣẹlẹ̀ ní ilé ìjọba ìwòsàn ti ìpínlẹ̀ Èkó, ìyẹn LASU, ní General Hospital tó wà ní Ìkẹjà. Wọ́n ní car park. Ẹ kọ́ ẹ pé lọ́wọ́ tá a wà yìí, tá a báyàn kan sọ̀rọ̀, wọ́n á ní àwọn permit àwọn láti sọ̀rọ̀, èèyàn kan ní authority láti sọ̀rọ̀. Èmi wàá mọ̀ kọ́ bẹ́ẹ̀ pé èèyàn tẹ̀jẹ́ kan tó jẹ́ authority tó láṣẹ láti sọ̀rọ̀, tá a bá tẹ̀ gbìyànjú láti béèrè nǹkan kan pátápátá, ní ẹni ká má dárúkọ òun, ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé wọ́n ti fẹ́ sọ̀rọ̀ rárá, tó fi di pé ibi tí wọ́n gbé ọkọ̀ sí, car park ní LASU ní General Hospital yìí, ó di nǹkan tó yẹ pé wọ́n ń gba owó lọ́wọ́ wọn. Tábàtì ẹ̀ tún gbowó àti àwọn pàtàkì ibo àpòwó lówó yìí lọ. Ìyẹn ẹ̀kọ́ ìkejì.
Ṣé ìjọba ló ní kí wọ́n máa gbà á ni, àbí ọkàn fún wáṣẹ́ fáwọn kan? Àmọ́ ìdí tó fi rí bẹ́ẹ̀ ìyẹn ni a ní pé káwọn à ń gbìyànjú tàbá ìròyìn tó lè bá wa sọ̀rọ̀, tó láwọn ọ̀gá pátápátá tán lè sọ̀rọ̀. Ọ̀rẹ́ ẹ̀ pé wọ́n fojú ọmọ kékeré wò wá, wọ́n dẹ̀ mọ̀ pé ọmọdé níṣẹ́, àgbà níṣẹ́.
Àìdálẹ̀ ẹ̀fẹ̀.
Ràfídálẹ̀ ẹ̀fẹ̀. Bẹ́ẹ̀ ni a gbìyànjú láti bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n wọ́n ṣà ń tì wá sọ́tún, tì wá sósì ni. Níbi tí a rí mọ̀ òun la wá sọ, torí pé ó ti di ìjà láàrin ẹni tó gbé aláìsàn wá, tó yẹ wọ́n gbé mọ́tò kalẹ̀, aláìsàn tó gbé wá ó jọ́ lọ́ọ̀ nípè náà bá ní dandan dandan gbọ́dọ̀ sanwó mọ́tò. Ṣé ìgbónára wọn gbọ́dọ̀ sanwó bí tó gbé mọ́tò sí, ìgbónára kwarakwarakwara, ó di tán gúnra wọn nígò. Ó yẹ kí wọ́n tètè mójútó àárín kó tó di pé ó máa di wàhálà tápá ọ̀tún ní fẹ́ ká. Eléyìí là ní ká kọ́ fi jí kí wa káàbọ̀ sórí ètò Ká Sálàyé ti ọjọ́ ajé Monday. Ẹ jẹ́ ká rí agbára Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú, ẹ máa bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Wọ́n ní borí bá pẹ́ nílẹ̀ àdìrẹ, ìyẹn ló dífá fún ọ̀gbẹ́ni Peter Aliu ní ìpínlẹ̀ Kogi State, nígbà tí gómìnà Yahaya Bello tó mú wọn pé ó yá, ẹ wá jẹ́ olùkúnwọ́, olùrànlọ́wọ́, aláàbò, olùbádámọ̀ràn, olùgbọ̀wọ́ pàtàkì ní ètò kíni ìlera, sanitation, ìmọ́tótó.
Ìmọ́tótó.
Ìmọ́tótó. Ìyẹn la sọ pé borí bá pẹ́ nílẹ̀ àdìrẹ.
Àdìrẹ.
Kí ni ìdí tó fi jẹ́ pé wọ́n mú arákùnrin? Wọ́n ní nǹkan tó ní kálukú bá ń ṣe kó tẹ pamọ́ ní dáadáa, kó lè gbèrè tó dáa.
kó máa tẹ pamọ́. Ó sì máa fi ọkàn tó dáa ṣe.
Kó lè gbèrè tó dáa, kó tẹ pamọ́, kó lè gbèrè tó dáa. Ṣùgbọ́n bá yẹ pé ẹni tó ní kálukú bá mọ̀ ń ṣe, kó máa ṣe dáadáa lọ. Tó bá yẹ pé dáadáa ni, máa ṣe dáadáa lọ. Tó bá jẹ́ òdì kejì náà, Kó yíwà padà.
kó yíwà padà. Kó yíwà padà.
Kó yíwà padà, gbogbo ẹ̀ ló lérè.
Ní tó pé gbogbo ẹ̀ ló lérè, kò sẹ́ni tó fẹ́ gba èrè burúkú. So ẹni tó bá ń ṣe bí, kó yí padà, kó ṣe rere, so that a lè kéèsù rere.
Nítorí pé ẹni tó gbọ̀pá lọ́wọ́ arúgbó àtẹni tó fárúgbó lọ́pàá, ọmọ àṣẹ bẹ́ẹ̀ fún ẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀yìn aníkàkọ́ fi nǹkan tó dára tó rẹwà kákọ́ fi kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí abala táwa ẹ̀ ní ti Kaftan TV Ká Sálàyé. Èyí tá a fẹ́ gbé yẹ̀wò ẹ dá lórí ti kéde ọ̀rọ̀ ti ìwé ìrìn àjò lọ sí òkè òkun. Ọ̀rẹ́ bàbá wa Rauf Arẹ́gbẹ́ṣọlá, wọ́n ti ní pé wàhálà tó ń pé mo dé, mo fẹ́ gba passport, mo tún fẹ́ renew passport mi, mo fẹ́ tún ṣe, mo fẹ́ fi kún, ó ti expire.
Arẹ́gbẹ́ṣọlá. Àwọn ìṣòro tí wọ́n ń dojú kọ.
Gbogbo ìṣòro tó ń dojú kọ.
Látàrí lockdown tó wà láwọn orílẹ̀-èdè kọ̀ọ̀kan, wọ́n á pè láti jẹ́ pé kó rọrùn fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà láwọn òkèèrè. Wọ́n sì fún wọn láti wọ́n á pè June, ọ̀sẹ̀ 6 náà, ọ̀sẹ̀ 6 náà fi fún wọn láti fi jẹ́ pé wọ́n fi láǹfààní láti fi gbà, láti fi renew passport wọn, láti jẹ́ kan láǹfààní bóyá láti wálé ni àbí láti padà sọ́hùn.
Wọ́n ní airport wọ́n ti máa ṣe báyìí.
Bẹ́ẹ̀, airport náà ti máa wọ́n máa ṣe ní wọ́n máa ṣe ní Lagos airport, wọ́n máa ṣe ní Abuja, Murtala Airport, wọ́n máa ṣe ní Aminu Kano náà, wọ́n máa ṣe ní Port Harcourt, Rivers State.
Ó yẹ kó lè ṣe ní airport wọn náà. Airport. Aminu Kano. Ó di Ó di mẹ́rin.
Ó di mẹ́rin. Wọ́n máa ṣe ní ó yà tó bí oríṣiríṣi bí abí mẹ́rin
Ọ̀nà mẹ́rin.
Bẹ́ẹ̀ ni wọ́n dẹ̀ sí Wọ́n sì tún sọ pé kí wọ́n wípé kó tó di pé wọ́n lọ airport yẹn, wípé kó lọ sí Control General of Immigration, wípé kí wọ́n lọ síbẹ̀, wípé kí wọ́n láti lè fi ṣe gbogbo clearance tí wọ́n ní ìdá ti ṣe.
àbí mẹ́rin tó ti máa ṣe.
So tó bá ti ṣe approval of clearance yẹn, wọ́n á ṣe wá lọ sí
Ẹ kí wọ́n láǹfààní pé wọ́n lè ṣe ní airport nígbà pé máa kọ́ lọ sọ́dọ̀ Controller General clearance Ẹ ní Nàìjíríà, ẹ fìyẹn lẹ̀, tábà fún kinní kan láṣọ ọ̀lẹ
Wọ́n máa kọ́ lọ gba clearance náà before.
Lásọ
àpaláró ni. Àwọn èèyàn wa ní ìlú òyìnbó lọ, kì í ṣe pọ́n yọ̀lẹ̀ nígbà tí ẹni pé dípò kan wálé kó máa tún dààmú kiri, àbọ̀ máa lọ sí Controller General's office láti lọ máa gba clearance kan tó wá wá sí airport.
Ìrìn méjì.
Kí dé tàn kúfẹ̀ kan kán pa gbogbo ẹ̀pọ̀ sí airport wọ́n ti fẹ́ ṣe é.
Kán pa gbogbo ẹ̀pọ̀ sójú kan.
Ẹ kẹ́yẹ́ máa kó wa sí kó ṣe bọ́n ṣe ń ṣe lókè òkun náà, nítorí pé gbogbo wàhálà máa lọ bá àbọ̀ máa yọ káàkiri gan ọ̀wọ̀ kò bá kíni dé.
Nǹkan kan náà ni ó bàdé tó bá dé ọ̀dọ̀ clearance náà, yóò ní nǹkan tí ó jà lẹ̀, yóò ní nǹkan tí ó jà lẹ̀.
Yóò bá dé. Ọgbọ́n àti ọgbọ́n, kò sẹ́ni tó mọgbọ́n tó mọgbọ́n káwọ́ ẹran sẹ́nu káwọ́ àti Bẹ́ẹ̀ ni, nítorí tí ìjọba bá ti gbé ìgbésẹ̀ kan, ọgbọ́n àti pèsè àǹfààní fáwọn kan láti jẹ́ kápò wọn tún ga ni.
ká fẹ́ràn sẹ́nu káwọ́ àtì.
So ẹ bá gbó ṣe pé ẹ ti ṣe, ẹ ti gbìyànjú tòótọ́ pé kọ́ máa ṣe ní airport, clearance ọ̀fẹ́ lọ ṣe ní Controller General's office yẹn, Ẹ jẹ́ ká kúfẹ̀ kan pa gbogbo ẹ̀ pọ̀ sí gbogbo ibùdókọ̀ òfurufú tẹ́ ẹ ló máa wà. Ẹ fà wọn tó wà ń bẹ̀, máṣíìnì náà kó máa fi ṣe clearance, àbí kí ṣe máṣíìnì? Ẹ ra máṣíìnì náà kó kúfẹ̀ kan kárí gbogbo ibùdókọ̀ yìí. Ẹ dẹ̀ má gbẹ̀yọ̀ kan síbẹ̀, tọ́lá ọmọ tó pọ̀ lókè òkun pọ̀.
Wọ́n pọ̀.
Ẹ̀hẹ́n, má gbẹ̀yọ̀ kan síbẹ̀. Àmọ́ pé gbogbo òun lè wálé lẹ́ẹ̀kan náà. Àbí? Ṣùgbọ́n tó bá kó má yẹ pé tó bá wá náà, wọ́n á tún bẹ̀rẹ̀ sí sọ òyìnbó lẹ́nu pé what
What nonsense.
Ẹ̀yẹ lábala ti yẹ ọ̀gbẹ́ni Rauf Arẹ́gbẹ́ṣọlá tó ń jẹ́ mínísítà fún kí ló ṣe ń pè interior minister, wọ́n ní pé ìrọ̀rùn ó ti bá rọrùn dé báyìí. Gbogbo èèyàn tẹ wà lókè òkè mọ̀ pé kì í ṣe nǹkan tẹ ṣẹ̀ṣẹ̀ ń gbọ́, ṣùgbọ́n àwọn tó ń wà nílé la ní ká fi tó wọn létí pé ìgbésẹ̀ báyìí ni. Ṣùgbọ́n ó rà pa ti sọ nǹkan tí a rò pé ó yẹ kí ẹ̀yin gan tẹ́ ń rò lọ́kàn pé ìwé làbúrò tó máa lọ sí Controller General's office. Ẹ jẹ́ ká kúrò kan máa ṣe gbogbo ẹ̀ níbi tí a bá wà. Ìyẹn ní abala tìyẹn. Gómìnà ìpínlẹ̀ Èkó, ẹ̀yẹ Mr. Babájídé Sanwó-Olú, wọ́n tún gba Nàìjíríà ní ìmọ̀ràn, wọ́n tún fi ẹnu tiwọn náà kún ìmọ̀ràn tá a ti ń gbọ́ nípa ọ̀nà fún ìṣèjọba lọ́nà tó bójúmu, tó mú ojú kò wá. Kí làwọn nǹkan tí wọ́n sọ nípa? Wọ́n ní pé ṣíṣàmójútó ìṣèjọba tó péye lórílẹ̀‐èdè Nàìjíríà, a gbọ́dọ̀ ṣàtúntò ẹ̀. Ìyẹn ni pé the restructure will bring good governance in Nigeria. Restructure bò la fẹ́ bóyá para restructure náà ni ti renewal of your passport ní airport.
Ara
láti jẹ́ kó dẹrùn náà ni.
Fáwọn nǹkan tá a bá ń sọ restructure, ẹ̀ka àwọn kan tuntun sọ pé ẹ̀ka kan tara àjẹ tó ní ká awíwẹ̀ wa ẹ̀ka àlejò àtàwọn wọn ní kí káwọn sọ pé restructure ni kí àkàn wíkà tá a kan sọ pé àtún tara wa jẹ. Ṣùgbọ́n lóòótọ́, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà sọ pé ní tí ó jẹ́ pé yóò jẹ́ kó tún rọrùn kí restructuring kó wà, torí pé àwọn kan tiẹ̀ wá ní pé restructuring ṣé on economy, nítorí ètò ọrọ̀ ajé, kó ṣe pàtàkì restructuring kò síbi tí ò sí.
Kò síbi tí ò Kò síbi tí
Tá a bá sì ń sọ̀rọ̀ restructuring, ó dúró lórí nǹkan tá à ń pè ní good governance, ìjọba rere.
Ìjọba rere, ìjọba tó
àti àti federalism, àtọ́pà and practice
True federalism ṣé Nàìjíríà?
Nǹkan tá a ṣàyọ̀ federalism. Ǹjẹ́ tí ó bá jẹ́ pé àmúlò restructuring láì jẹ́ kí ká lè lo federalism yìí láì báwọn tó ti ń lò, báwọn ṣe ń lò tó fi jẹ́ pé wọ́n ń ṣàṣeyọrí, irú kan tó yẹ ká wò nìyí nípa restructuring tá a sọ pé àwọn kan lè takò gbọ́, ọ̀pọ̀lọpọ̀ ni ò takò pé restructuring ní orílẹ̀-èdè Nàìjíríà nílò gẹ́gẹ́ bí ọ̀pọ̀lọpọ̀ àwọn adarí.
Ẹgbẹ́ àtòrí wọn ṣe restructuring náà ni oníkálukú sọ pé òun fẹ́ lọ, òun fẹ́ lọ.
Bóyá kán bá tiẹ̀ gbégbèsè yẹn náà tí restructuring wà, bóyá àwọn tó fẹ́ lọ náà sọ pé ó dáa pé àwọn ti rí nǹkan àtúnṣe ti wà, ìhà àtàwọn náà táwọn sọ pé nǹkan báyìí làwọn fẹ́, nǹkan táwọn tó jẹ́ tọ́ àwọn ó ti ń bọ́ sáwọ́ àwọn, nǹkan tó jẹ́ tọ́ ara A ó ti ń bọ́ sára A, B ó ti ń bọ́ C ó ti ń bọ́ sára C.
Tó bá gbégbèsè.
Wà ní sí pé àmọ́ fẹ́ lọ mọ́, ok, ẹ jẹ́ ká wà ní unity.
Ká wà lọ́kàn.
Lọ́kan ṣoṣo.
Ẹ̀ta bá tiẹ̀ ní ká wò ní ìwé jẹ́ bí ẹ ká tiẹ̀ wo bí ìjọba ìpínlẹ̀ Èkó bó ṣe ń ṣe ètò ìṣèjọba. Èkó ni mo ní ọ̀pọ̀lọpọ̀ wá wà. Tàbá bọ́n yẹn ń ṣètò ìṣèjọba, a sọ pé kò sí ìyàtọ̀ láwọn ìpínlẹ̀ yòókù náà, ṣùgbọ́n ní nǹkan tí a rí pé nípele nípele ní ìdàgbàsókè. A sọ nípa ohun ọ̀gbìn tán fẹ́ ṣe ní pẹ̀lú ìpínlẹ̀ Kwara ní lọ́sẹ̀ tó kọjá. Káwọn ìpínlẹ̀ yòókù náà kán tún gbìyànjú ohun tán bá ní a lè jọ fi ṣe barter, trade by barter.
Trade by barter, bẹ́ẹ̀ni.
Àwọn nílẹ̀, àwa lówó.
Àwa lówó, ẹ̀fún wa ńlẹ̀ kájọ pé bẹ́ẹ̀ ni èrè tó bá ń wá ìbá ìṣe aláṣẹ máa pín, ìdá báyìí máa lọ síbi, ìdá báyìí máa wá síbi.
Wọ́n àti Àjèjì máa pín. Bẹ́ẹ̀ ni á lè ṣàǹfààní fún aráàlú náà tí wọ́n tún gbaṣẹ́ fún wọn bẹ̀.
Á tún pèsè iṣẹ́ Fún aráàlú.
Ẹ pé ara restructure náà ni, ara restructure tó tún wáyé náà ló kú dé bá iléeṣẹ́ àwọn iléeṣẹ́ ọlọ́kọ̀ èrò nípínlẹ̀ Èkó. Ara restructure náà ni. BRT.
Restructuring lójoojúmọ́ ló fẹ́ máa bá àwọn tí Wọ́n ní lọ́dún kan ní wọ́n pè láàbọ̀ ọdún, àwọn èèyàn tó tó 300 ọdún níye.
Ṣojoojúmọ́ ní àbọ̀dọ̀ọdún náà pé? àbóṣoṣù? Lọ́dún?
Bẹ́ẹ̀ ni, lẹ́pọ̀ àwọn máa Ọdún 300.
Ọ̀ọ́dúnrún àbí? 300.
Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ pé àwọn máa ń júwe ilé fún.
Wọ́n máa ń fi ọ̀nà lé hàn.
Pé, ọ̀nà yìí lè yá jẹ́ àwa rò pé ṣé káǹfààní lè wà fáwọn mi láti ṣiṣẹ́, torí a bá fẹ́ bóyá ló fẹ́ fi pé ọ̀rọ̀ léṣe pé káwọn kan tó náà tó lè rí nǹkan jẹ. Ìgbà àwùjá yìí tó ń sọ náà ni pé eré àsápajúdé tán àtàwọn àìwà àìbìkítà mi táwọn míì máa ń wù.
Àìbìkítà. Ẹ ṣé àwọn awakọ̀ nìkan ni wọ́n dá
Kì í ṣe àwọn tó jẹ́, kì í ṣe àwọn nìkan o.
Nìkan o.
Àwọn owó tún ní àbí tó ń jáwèé.
Àwọn tó ń jáwèé. Bẹ́ẹ̀ ni.
Tó ń jáwèé yẹn náà, bẹ́ẹ̀ ni.
Àti àwọn owó tún níná
Àwọn yóò ṣe àwọn cashier tán wọ́n ṣe ń Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ká àkáǹtì owó.
tó gbowó lọ́hùn. Bóyá Bóyá tó wò bóyá àwọn kí ló ń pè wọ́n ní àwọn ẹnjìníà.
Engineer,
torí ìgbà kan àwọn mọ́tò yìí, ìgbà kan mo rántí gbà tá a bá wọ mọ́tò yìí, AC ni, bó ti yẹ pé kò kárí ìpínlẹ̀ Èkó, tẹ́ pé ó lójú ibi tí wọ́n ná.
wọ́n tẹ̀ bí Bí igba níye ni mọ́tò BRT tán, wọ́n tún wá láfojúsùn pé láti jẹ́ pé káwọn tún ní sí.
Wọ́n tún kó sí wọlé bíi 300 plus wọlé.
plus
Ẹ bóyá pé kò kárí gbogbo ìpínlẹ̀ Èkó, torí mo rántí gbà táwọn kọ́ bẹ̀rẹ̀ Kòròdú sí Victoria Island àbí Ọbalẹ̀, gbogbo bẹ̀rẹ̀ náà ná ọ̀hún dóṣòdì o, ọ̀hún dóṣòdì blue ọ̀hún dóṣòdì. Ńgbà tó yá àwọn red yẹn ya chong mi tí orúkọ tó ń pè, wọ́n pè ní subsidy, wọ́n pè orúkọ oríṣiríṣi náà pè náà yẹn ná toll gate. Ṣùgbọ́n sí àti ẹ̀rí kankan mọ́. Wọ́n rántí gbà tá a bá wọ mọ́tò yìí, inú AC la máa wà. Ṣùgbọ́n láwọn tá a wà yìí sìn, ẹni tó bá wọ́n tún wá kọ́kùn fàyà tí wọ́n gán kọjá mọ́ọ̀lù ẹ̀ báyìí.
Wọ́n tẹ̀ sí ní pé kí ní speed limit pé kán jẹ́ kó máa wà lára mọ́tò yìí, látàrí pé láti máa yẹ pé kó máa sọ pé iye eré tán lè sá àbí tó bá ti sáré àsájù, Ẹ wọ́n ara nǹkan tó ń sọ pé kó tún máa wà láwọn bẹ́ẹ̀ ni.
Tán lè sá. Ó máa ń wà ńbẹ̀ náà. Kó tún wà ńbẹ̀.
Tó bá ti wà ńbẹ̀ ni, bóyá tí mọ́tò tó bá ti sáré bóyá 20 speed ló yẹ kó sá, tó ti sá kọjá á dúró.
Ti sá
Àdúró.
Àbí kó jẹ́
Speed tracker, speed tracker.
Ó lè jẹ́
Wọ́n ti fi sí ẹ, wọ́n ti fi jánu sí ẹ bọ̀ ẹ wọ́n àti wọ́n fi sí 20 tòótọ́ wọ́n ní BRT lè ojú ọ̀nà tí àwọn bọ́ọ̀sì ń gbà, ṣùgbọ́n tá a bá débì kan ní àwọn ibi tí wọ́n náà, gbogbo wọn máa panu pọ̀ pọ̀ mọ́ àti mọ́tò tí ò ń ṣe bí gbogbo ọjọ́ máa kẹnu bọ ọ̀rọ̀ mọ́tò ń dúró, súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ yìí ni.
Àbí kó ti máa sọ àwọn kan àwọn mọ́tò
Ṣùgbọ́n tá a bá wo ti àwọn tí wọ́n dá dúró yìí náà, ìrírí míì tí mo ti rí ẹ kò kọ́ ẹ pé oníkálukú náà ń ṣọ́ra ni. Tẹ́ bá ní kẹ́ gbé kámẹ́rà kẹ́ máa ya fọ́tò wọn àbí kẹ́ record ẹ̀, wọ́n lè gba kámẹ́rà lọ́wọ́ ẹ̀ kán fọ́ mọ́lẹ̀.
Fọ́ mọ́lẹ̀.
Tán bá tiẹ̀ ṣe yẹn ìbádà tán tó mú wọ gan kán fìyà jẹ wọ́n wá ní pé ọgbọgbọ́n báyìí lágbàlagbà fi ń sá
Kán tún
fún màálù.
Màálù ẹ̀hẹ́. Àbá ní ọ̀pọ̀lọpọ̀ wà ló pàápàá àti Lagos Bus Rapid Service tó ń ṣe ń sìn tó ná, wọ́n wà lọ́nà Bágàmbí náà, wọ́n wà lọ́nà Abúlé Ẹ̀gbá, wọ́n wà lágége. Tó bá ní dá tíkẹ́tà dúró, ṣé wọn kó tíkẹ́ẹ̀tì jíṣẹ́ ni?
Àbí kí nìdí?
Àbí wọ́n tẹ tíkẹ́ẹ̀tì míì, kò sí ní tí ò wáyé, tí ò lè wáyé.
Kí nìdí?
Wọ́n bá tó bá tanná wò wọ́n dì náà rí náà fi dá wọn dúró, a lè sọ. Ṣùgbọ́n ẹ̀hún tẹ̀mí ọ̀nà tó ń gbé àwọn tó ẹ̀ṣẹ̀ kó jáde ń sìn, Lagos Bus Service kìíní kan tó ẹ̀ṣẹ̀ kó jáde ń sìn, tó ń lo àwọn ọ̀pọ̀lọpọ̀, wọ́n wà lọ́pọ̀lọpọ̀ agbègbè báyìí, secretariat ní o, Òṣòdì kan wà lọ́pọ̀lọpọ̀.
Secretariat.
Ṣé tíkẹ́ẹ̀tì tí wọ́n ní ká máa ra káàdì nìsín, káàdì tó ní ká máa ra owó sí, àkọ́kọ́ ra káàdì, à ṣe wá ra owó sórí káàdì. Ibi ibùdókọ̀ náà láti ra káàdì o, ibẹ̀ náà láti ra owó sórí káàdì. Kí ni ìyàtọ̀?
Àti ẹ̀tí lẹ́yìn tó tiẹ̀ ní láyé nínú ilé agbára.
Èmi gan ni mo ní, ṣùgbọ́n mi ò fi wọ́, mi ò rí fi wọ́ mọ́tò. Ńgbà bá débẹ̀, wọ́n ní èèyàn kan lọ. Ńgbà táwọn méjì ń lọ, èmi nìkan mo ní káàdì.
Káàdì.
Wọ́n á ní ẹ àfi tí wọ́n máa fi sínú bọ́ọ̀sì kó ra kó kọ́kọ́ wọ bọ́ọ̀sì.
Kó kọ́kọ́ wọlé bọ́ ẹ̀ ní bá mọ́tò yẹn lọ.
kó máa mi ní bá mọ́tò yẹn lọ, èmi ní máa bá lọ.
Ẹlòmíì lè máa bá lọ.
Ẹ̀mí kò wáyé mi, ọgbọ́n wo ló wà nínú wọn?
Bóò ní káàdì ṣe wá fẹ́ padà?
Nǹkan tó ń try láti ṣe
Ṣé ẹni yóò mú káàdì lọ?
Ẹ bus stop láti máa fi sórí kínní.
Tó bá ti clock in, Ẹni yẹn máa dá káàdì padà fún yín.
A bá lọ. Adákàdì padà fún mi, a bá bọ́ọ̀sì yẹn lọ.
Bọ́ọ̀sì pa.
Bọ́ọ̀sì tó kàn lẹ́yìn ẹ̀, òun lèmi máa lọ wọ̀. Tá a bá àjọ ń lọ ibì kan ni, àjọ ní ìpàdé, àjọ ládéhùn. Èmi ọgbọ́n àbí òye wo ló wà nínú ìgbésẹ̀ tí wọ́n gbé yìí? Kì í ṣe pé mi tí mo ti lọ, a ti wà ní ọ́fíìsì àwọn adarí iléeṣẹ́ yìí rí nígbà kan. A lè tún gbìyànjú nọ́mbà tán fún mi. Mò ń pe nọ́mbà yìí láti ìgbà tí mo ti ṣàkíyèsí àwọn kìíní ẹ̀, nọ́mbà ẹni tó jẹ́ Kì í ṣe adarí, ẹni tó jẹ́ gbajúgbajà corporate affair wọn àbí human resource ni.
Adarí.
Ẹ̀mí ìfẹ́ dárúkọ wọn tó lọ́pọ̀lọpọ̀ ló máa gbogbo ẹ̀ náà lọ. Mò ń gbìyànjú láti pe náà mọ́, nọ́mbà yìí ò lọ rí láti ìgbà tá a ti kúrò ńbẹ̀. Orí káàdì wọn nọ́mbà yìí wà, complimentary card wọn ló wà. Nọ́mbà yìí ò lọ láti ìgbà tá a ti kúrò ńbẹ̀. Nígbà tí àwọn nǹkan tí mo ṣàkíyèsí àwọn kìíní, mo tún wá gbìyànjú láti pè wọ́n. Bákan náà ni ọmọ ṣe ṣe orí. Àwa lè sọ bóyá káàdì nọ́mbà tó wà lórí káàdì ó wà lára ètò sọnù tí COVID-19 ní wọn àláǹfààní àfìgbà tí a bá pa COVID-19 àti NIN, Bóyá n tó fà á nìyẹn.
Sọnù. NIN.
Ṣùgbọ́n tá a bá ìráyè bá wọn sọ̀rọ̀, ìròyìn ni Kò sígbà tí a lè gbé wá sórí afẹ́fẹ́. Ìyẹn la ní ká fi ìdánu dúró ní abala tá a wà yìí. Ẹ jẹ́ ká délé agbára, tá a bá padà dé, Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ẹ má bá wa bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
A ní pé ìyanu lọ̀rọ̀ Ọlọ́run gbogbo ìgbà náà ni tí kò sẹ́ni tí ò kì í bá sọ̀rọ̀. Ẹni tó bá ọ̀nà tó bá ń gbà bó ní kálukú sọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ìyẹn ni ti bàbá wa Mbaka nípa tí wọ́n gbà tán wà ní ìhámọ́, wọ́n ti sọ̀rọ̀ sókè o. Kí nìkan tí wọ́n sọ? Wọ́n pariwo síta tó náà fi wọ́n sínú àhámọ́ fún ìgbà díẹ̀. Wọ́n náà ti sọ̀rọ̀ báyìí. Àwọn wá tún ní kí bíṣọ́ọ̀bù àgbà ó tún pe ìpè fún àdúrà. Kí nìkan tí wọ́n ní àwọn rí sọ báyìí?
Tá a bá wò bíṣọ̀pù yà pé lá ọ̀pọ̀lọpọ̀ àgbà ló máa ń Sọ̀rọ̀ síta, pàápàá lórí Ìjọba orílẹ̀-èdè Nàìjíríà.
sọ̀rọ̀ síta. ọ̀rọ̀ ìlú, ìjọba.
Wọ́n á ní pé lóòótọ́ pé kìí ṣe pé bóyá àwọn kan ló pé ajínigbé àbí nǹkan ló gbé àwọn, pé lóòótọ́ ni wọ́n fẹ́ àwọn sí fún odidi wákàtí 24.
àhámọ́
Wọ́n ní pé ẹni tó jẹ́ ara wọn tó jẹ́ Catholic leader tó jọ̀gá fún àwọn òun ló pe àwọn sí ìpàdé, pé látara ìpàdé yẹn náà ti fi àwọn dá àwọn dúró fún pé àwọn fẹ́ pè pàdé àdúrà, pé káwọn ọmọ ìjọ àwọn tó jẹ́ ọmọ lẹ́yìn káwọn fi ṣe àdúrà pé bẹ́ẹ̀ ni Pé àwọn tó gbà tó Gbọ́ bóyá torí pé àdúrà tó wáyé pé wọ́n lọ Psalm 50, ṣé Psalm 51 àbí kí náà lè káwọn fẹ́ Psalm 51 àti 23 wọ́n lọ́wọ́ àwọn fẹ́.
Bẹ́ẹ̀ ni. àdúrà náà lọ pa Kìrìsìtẹ́nì. Psalm 23 ní Olúwa ní olùṣọ́ àgùntàn mi, èmi kì yóò ṣe aláìní ohun tí ó dára.
Bẹ́ẹ̀ ni, kókó ní àwọn sọ pé táwọn fẹ́ fi àfojúsùn àdúrà wọn lé lórí pé wọ́n ṣe wá dá wọn pé àwọn tó wá jọ ọmọ lẹ́yìn wọn, wọ́n á lọ ṣe ìfẹ̀hónúhàn kó tó di pọ́n tú wọn sílẹ̀ gan, pé bó ló ṣe pé kán fi arákùnrin yìí sílẹ̀ látàrí pé wọn ṣàfẹ́ kí ìpàdé yẹn kàgọ́ tó fẹ́ pa àwọn ọmọ kó jẹ́ pé kó ṣeé ṣe kó wáyé àkàn tó fà wọ́n pé irú eléyìí, wọ́n ní ká gbàdúrà fún
àlàáfíà orílẹ̀-èdè.
Bẹ́ẹ̀ ni, torí nǹkan tó yẹ kí ẹni tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run kó máa ṣe náà, àwa mọ nǹkan tó wá fà á tó yẹ pé ẹni tó tún jẹ́ pé olórí fún wọn, ọmọ ìjọ kan náà lọ́jọ́ wa tó wà pé bóyá láti fi lè ṣẹ́ náà láti jẹ́ kí ìpàdé náà wáyé. Lóòótọ́ wọn á ní pé wọ́n ń takò ọjà bí òun kálukú ló ní èròǹgbà. O lè sọ pé ìjọba o, bí ìjọba ṣe ń ṣe lélẹ̀ o, bí aráàlú tó ẹni tó jẹ́ òjíṣẹ́ Ọlọ́run tí yóò bá sọ̀rọ̀, àwọn aráàlú náà ní sọ pé ẹ̀wọ̀n àsọ̀rọ̀ wọn, àwọn tó pera wọn lójíṣẹ́ Ọlọ́run, wọn àgbàdo àfọ̀rílẹ̀-èdè. Ìgbésẹ̀ yìí bígbà téèyàn bá fi ẹ̀tọ́ èèyàn dùn èèyàn náà ó tún wà lára ẹ̀.
Nígbà tán ní ẹ wá jẹ́ ká jọ gbàdúrà, nígbà tán máa débẹ̀ tẹ ọlọ́pàá wá fi wọ́n lápá tọ́nà fún wọn pamọ́ fún gbà díẹ̀. Ẹ tá bá tún ní ká wò ó náà, bàbá wa yìí Mbaka yìí pẹ̀lú kì í ṣàwọn nìkan ni ẹnu wọn ta lọ́rọ̀ lórí ọ̀rọ̀ ìjọba. Ẹ bá dẹ̀ tún gbà, tá bá gbàgbé, wọn ní olórí tí ò bá ní ìbáṣepọ̀ pẹ̀lú àwọn adarí ẹ̀sìn nípa àdúrà wípé ó ṣe ìlú yìí ò lè rọgbọ, kò lè dẹrùn. Ẹ gbogbo alámọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà àtàgbáyé ìgbà náà la nílò àdúrà. Tẹ́ bá lọ wọnú Bíbélì náà, ọ̀pọ̀lọpọ̀ gbà David oní priest, ìyẹn Dáúdù tó ń pè ní ṣèbí Dáúdù náà àbí David, kí ló ń pè ní Muslim? Kí ni David nínú Dáúdà, Dáúd, ó ní ẹni tí ó jẹ́ tó ń gbé, tó ń tẹ̀síwájú, tó ń gbé, tó ń gba gbàdúrà papọ̀, ó ní priest.
Dáúdà.
Ńgbà Sọ́ọ̀lù náà, ńgbà tán di ọba, tán di pọ́n ní ọba, òun náà Samuel ní prophet wọn. Tábà gbogbo àwọn ọba nínú nígbà ayé Ahab, kínní ní títí ẹ̀ bó ti jẹ́ pé kò ní ìbáṣepọ̀ tó dánmọ́rán pẹ̀lú Elijah, gbogbo ìgbà náà ni, ṣùgbọ́n ìlú gbọ́dọ̀ ní.
Bẹ́ẹ̀ ni, ó dá àwọn ọba tó fi dá àkókò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba ló máa ń ní àwọn tó máa ń jẹ́ pé
tó máa ń dífá fún wọn, tó máa ń gbàdúrà fún wọn.
Láì jẹ́ pé kí ìlú
Àwọn babaláwo gan láyé John, gẹ́gẹ́ bí ta kà wọ́n ní kinní kan ní babaláwo fi ń dífá ọ̀rọ̀ ọ̀run. Bó ṣe ń dífá gbogbo náà máa pera wọn jọ, eléyìí náà máa bá wọn nígbà tá a bá fi ọ̀tún wẹ òsì, òsì wẹ ọ̀tún, lọ́wọ́ fi mọ́. Àwọn bàbá tí wọn bá káyẹ́ pé àwọn olórí wọ́n gbìyànjú láti jẹ́ pé wọ́n darapọ̀ nínú pé kájọ gbàdúrà papọ̀ lórí ọ̀rọ̀ ìlú, kò sẹ́ni tó lè dá ṣe. Ọlọ́run ọba nìkan òun ló mọ bí ìlú ṣe rí. Ilé ayé, kò sẹ́ni tó ti gba ilé ayé kọjá rí.
Òun ló ti là á kọjá.
Òun tiẹ̀ ló lè gbé ìṣòro tá à ń dojú,
òun ló lè gbé. Nígbà tí a bá sọ pé mo mọ̀ ń pa, èmi nìkan mo mọ̀, àti pàápàá àwọn tó ń jẹ́ adarí ẹ̀sìn náà, dẹ́ẹ̀dẹ́ wọn ó dà pé dùndùn wọn fi bẹ́ẹ̀ látọ̀, kì í ṣe gbogbo wọn. Wòlíì tòótọ́ ó sì wà. Torí mo nígbà wọn láǹfààní gbà kan láti rí i pé bí káyọ̀ pé àwọn adarí ẹ̀sìn wọ́n tiẹ̀ kán tiẹ̀ ní ẹnu wọn kò kó papọ̀, kán tiẹ̀ ok kọ́kàn dúró papọ̀ pé Ọlọ́run kan báyìí òun la fẹ́ lórílẹ̀‐èdè yìí.
kẹ́ni wọ́n kò
Kó ṣe é ṣe gbogbo nǹkan kó máa kásẹ̀ ńlẹ̀, torí etí Ọlọ́run kì í ṣe pó di ọwọ́ ẹ̀kẹ̀rẹ̀ kò kúrú láti gbà wá. Ohun tó rọrùn jù fún Ọlọ́run láti ṣe òun ni kó gbọ́ àdúrà. Ó ṣe wáyé pé gbogbo ìgbà ni àti gbàdúrà wá di dandan fún wa, tiwa ní láti gbàdúrà, tọ́lọ́ ní láti gbọ́.
Ó ní kò sí pé ojú pé kẹ́ èèyàn tẹ́wọ́ sóhun báyìí kóhun wá máa gbà.
Àbí?
Pé ó máa pé ara nǹkan tó pé kọ́ ẹ̀ dá àwọn tẹ́wọ́ sóhun kó béèrè nǹkan pé kẹ́ ẹ béèrè.
Bẹ́ẹ̀ ni, ẹ béèrè, ó béèrè, ó ní béèrè, èmi yóò sì fífọ́. Kí wọ́n lóde tí wọ́n pé àwọn ń béèrè lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Yorùbá ní àìkọ́wọ́rin ọmọ ejò òun ló ṣe kú pa wọ́n, wọn lóṣùṣù ọwọ̀ báyìí. Kò sí bàbá lè ṣe tó lè dúró níwájú òṣùṣù ọwọ̀, àbírọ́ ni? Yorùbá tó bá jẹ́ ẹyọ̀kan ní sẹ́yọ̀kan lè pa kò lè ṣe Òṣùṣù ọwọ̀ báyìí.
Gàgà wọlé ní òṣùṣù ọwọ̀.
Ẹ jẹ́ kí gbogbo wa, àtẹlẹ́sìn kínní, àtẹlẹ́sìn kejì, bí kẹta náà bá wà, ẹ jẹ́ á dúró pọ̀. Ẹlẹ́sìn kẹta mi ò mọ̀ ẹ̀yin lẹ́mọ bá ṣe fẹ́ tó, bóyá títí wa tiwa kó tó di pọ́n mú ẹ̀sìn wá bá wa lórílẹ̀‐èdè Nàìjíríà ni la máa fi ṣàkọ́kọ́ kí ẹ dúró papọ̀. Tẹ́ ẹ bá ẹ dúró lọ́tọ̀ọ̀tọ̀, tẹ́ ẹ bá lè dúró pọ̀, ká ké pe Ọlọ́run. Ó ṣàní bá ṣe ń pè ó yẹn ń pọ̀ Ọlọ́run tó ń jẹ́ nígbà náà lọ. Ẹ jẹ́ ká gbìyànjú láti ké pe Ọlọ́run ọba aláwùrábí, ọba tó ń gbọ́ àdúrà ni. Òun la ṣíwájú ogun, òun la kẹ́yìn ogun, òun la rí gbùngbùn ogun, arógun má tìdí, ọba mi arógun má sà, arógun yọ̀, ọba mi owó kẹ̀mbẹ̀ rebi ìjà, adùbúlẹ̀ ìjà, ọba tó ń ṣẹ́gun tó wà lórí ìdúró, ẹlẹ́bùrú kẹ́ bá gbájú lé.
Àwọn èèyàn kan wọ́n kò sẹ́ni tó lè bá a jórúkọ.
Kò ẹlẹ́bùrú kẹ́ mi bá jórúkọ, mi bá jórúkọ. Àjọkẹ́ ni ọba àjọkẹ́ ayé, àṣàkẹ́ ọ̀run, bàbá tí wọ́n pé kí ni ó gba wájú ilé báyìí, ó kẹ́ ọgbà ìbúrú, ó kẹ́ ọba mímọ́ tó ń lo mímọ́. Ẹ jẹ́ ká fi lè dèdè agbára tá a bá padà dé, Ká Sálàyé sí ń tẹ̀síwájú. Ẹ máa bá a bọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ gbogbo alákìrá pé a kó àjọyọ̀ àwọn màmá, ṣùgbọ́n ká tó lọ síbi tìyẹn gangan, ẹ má gbàgbé ọ̀rọ̀ ètò ààbò káàkiri lóde Nàìjíríà àgbáyé, ọ̀rọ̀ tó ṣe pàtàkì ni. Ọ̀kan lára àwọn ọmọ bàbá wa tó ti fìgbà kan jẹ́ mínísítà lórílẹ̀‐èdè Nàìjíríà rí, Mọ́yọ̀sọ́rẹ́ Ògúnlẹ̀wẹ́ àbógúnlẹ̀wẹ́?
Ògúnlẹ̀wẹ̀.
Ògúnlẹ̀wẹ́, Ògúnlẹ̀wẹ́, ó ní pé ká padà sí ẹsẹ̀ kùkú láti mójútó ọ̀rọ̀ ètò ààbò.
Tábánikà wo àwọn àgbà bọ̀, wọ́n ní amúkan ọrùn ẹ̀wọ́, Wọ́n ní òkèlè ń wọ ẹ̀wọ̀ àti ìsàlẹ̀ tí ọ̀nà tí wọ́n lè gbà fi tackle security bí orílẹ̀-èdè Nàìjíríà ṣe rí báyìí, ká wo láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ní àti ìṣíwájú wa, kí làwọn nǹkan kan tí a ti ṣe tó fa tó mẹ́hẹ tí ò jẹ́ ká nílọ síwájú.
Ẹ̀wọ́.
Tí a bá sort gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àìsí lè rí ojútùú sí ọ̀rọ̀ ìlú yìí.
Ẹsẹ̀ kùkú tá à ń sọ yìí náà, ṣé inú yàrá wa, inú ilé wa kọ́ ló yẹ kó ti bẹ̀rẹ̀ ni?
Inú ilé ló yẹ kó ti bẹ̀rẹ̀.
Inú ilé ló ti bẹ̀rẹ̀ o. Inú ilé ló ti bẹ̀rẹ̀.
Torí àtinú ilé ni ọmọ kọ̀ọ̀kan ti ń jáde.
Bẹ́ẹ̀ni.
Òbí kọ́kọ́ máa fún àwọn ọmọ ẹlẹ́kọ̀ọ́ pé tó o bá jáde síta o, báyìí ni láti lè dáàbò bá rẹ̀ àbí láti jẹ́ pé kí wọ́n náà má fi ṣùtà ṣe ọmọ lẹ́kejì. Òbí ní ó fọmọ ẹ̀ nínú ilé náà níbi àwọn tẹ́jọ́ ń gbé pé nípa ká kìí ṣe ètò ààbò náà bẹ́ẹ̀ látara àwọn nǹkan tá à ń lò gan. Ẹgbẹ́ gbà míì wọn lè ní pé nǹkan kan ó ṣẹlẹ̀, iná, gbogbo ẹ̀, ara ààbò náà ni. Ṣùgbọ́n tá a bá wà wò, tá a wo bí ìpè tí ààrẹ Muhammadu Buhari pè nísìn pé kí àjọ AFRICOM kó máa bọ̀ wá sórílẹ̀-èdè
AFRICOM.
Nàìjíríà.
ṣe pé orílẹ̀-èdè Amẹ́ríkà ti fèsì, wọ́n ní pé kò sí nǹkan tí ń jẹ́ pé kí àwọn gbé AFRICOM láti orílẹ̀-èdè Germany wá sórílẹ̀-èdè Nàìjíríà.
láwọn Ọwọ́ ẹ̀yẹ ti pọ̀, wọ́n tó máa fi gbé pọ̀.
South Korea gan tó wá sọ̀rọ̀ ní pé kórílẹ̀-èdè Nàìjíríà lọ mójútó ètò ààbò wọn nílé wọn, pé kán máa ṣẹ̀ṣẹ̀ máa béèrè pé àwọn ń béèrè ètò ààbò láti ìta. Ẹ wo àwọn nǹkan yìí ló fi jẹ́ pé tá a bá wà láyé jọ nílẹ̀ Yorùbá náà, àwọn tó ń jẹ́ tá a ṣe ń ṣètò ààbò lórí ní ilẹ̀ Yorùbá, ẹ pé ó di ìlú, ẹ pé àwọn ẹ̀ṣọ́ wọn wà ń bẹ̀ láti má jẹ́ pé kí ni kí ààrẹ kó wọlé.
kí ni máa ń pè wọ́n tìmẹ̀ ó yẹ wọ́n ní tìmẹ̀ jẹ́jẹ́ náà, Tìmì Àgbàlé Ọlọ́fà náà Odi ìlú ló ń gbé.
Tìmì Ọlọ́fà iná. Odi ìlú, bẹ́ẹ̀ ni.
Àwọn ní akọgun àbí kí Jagunjagun.
Bẹ́ẹ̀ ni, àwọn jagunjagun. Àwọn jagun, wọn máa lẹ́wọ̀n ẹ̀ṣọ́ ogun tó jẹ́ pé àwọn odi ìlú kọ̀ọ̀kan, àwọn ni wọ́n máa ṣọ́ láti má jẹ́ kí ni kí àwọn ààrẹ, àwọn invader kan wọlé láti wá ṣe kí ni.
Ẹ bóyá ká padà sọ̀rọ̀ tàwọn jagunjagun yẹn.
Bó ṣe
Ká mú custom kúrò lójú bodè, lẹ́nu bodè, ká mú immigration kúrò.
Kí gbogbo wọn jọ pawọ́pọ̀, kọjọ ṣe ni.
Lè mú wọn kúrò gbọ̀n kan pawọ́pọ̀ Kó jẹ́ pé àwọn odi ìlú yìí, gbogbo àwọn agbègbè tó jẹ́ pé wọ́n mọ̀ pé àwọn àjòjì àbí àwọn èèyàn ti lè máa ṣe ṣùtá fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àbí fáwọn tó ń jẹ́ olùgbé orílẹ̀-èdè Nàìjíríà, kan ní pé àwọn díbẹ̀ kan lo àwọn òṣìṣẹ́, àwọn tó a ní, àwọn tó ń pè ní vigilante náà, táwọn ọlọ́pàá àwọn kan ṣiṣẹ́ pẹ̀lú àwọn ọlọ́pàá orílẹ̀-èdè yìí láti jẹ́ kékeré ni láti lè dẹ́kun ìwà ìbàjẹ́, ìwà ká máa para wa nípa ká jínigbé lórílẹ̀-èdè Nàìjíríà.
ìwà
Èmi ti rò pé bóyá ká lọ síbi tí grassroots yìí ni pé ká padà sọ́dọ̀ àwọn màmá, nítorí àyájọ́ òbí ìyá òun là ń ṣe. Tá bá ní ká mójútó ọ̀rọ̀ ètò ààbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ipò wo ni àwọn màmá tó ń gbé? Òun la fẹ́ sọ, la fẹ́ pẹ̀kẹ́lù báyìí ní pé position of mothers when it comes to nation building, ààyè màmá ní kíkọ́ orílẹ̀-èdè, ààyè màmá. Àwa màmá la máa ń wà nílé ní gbogbo ìgbà pẹ̀lú àwọn ọmọ. Mo ní àkíyèsí àwọn kankan, ìgbésẹ̀ táwọn òbí máa ń gbé. Mo jẹ́ ọ̀kan lára àwọn tí ẹ bá ní pé òbí ń kọ́yàn, bóyá kọ́ mi tó láyé ìgbà náà lọ́hùn, ojú báyìí náà máa fi ń bá wa sọ̀rọ̀. Ìwọ́n láyé ìsìn, tó bá ṣe báyìí sọmọ ìjọ Ọmọ
Kò tiẹ̀ ní gbọ́.
Ẹ ṣẹ́jú sí mi.
tẹ béèrè.
Ẹ ṣẹ́ mọ́mí, kí ló ń ṣẹ́jú nǹkan wá nǹkan yín lójú.
Ṣẹ́jú sí Ìkan tẹ̀lé sọ fún mi, àyè ọmọ níbọ̀ mi kan láyé ọdún náà lọ́hùn ló bá ní ọmọ pé "Mummy upstairs," ló máa "Mummy upstairs, mummy upstairs." Tí bá kó bá ti gbọ́ wa ní sáré jáde, "Mummy upstairs, mummy upstairs." Wọ́n bá dẹ̀ ṣílẹ̀kùn, bá dẹ̀ bóyá ṣílẹ̀kùn báyìí ló ti so mọ́ mi. Ó bá ní à màmá ẹ̀ àti màmá màmá ẹ̀, wọ́n wá kí màmá grandma grandma ẹ̀. Wọ́n ní à ẹ káàbọ̀ máa mummy kìíní ẹ̀ bá dẹ̀ àdúrà wa ń sọ̀rọ̀. Àwọn bá dẹ̀ ní, "Mommy upstairs, mommy upstairs, look, look at mommy, mommy, what's wrong with your eye?" Màmá ẹ̀ bá ní ha ọlọ́mọ àgbà mi kíra. Ó ní ọlọ́mọ àgbà mi kankankan, ẹ̀ ń ṣojú sí mi báyìí, ṣé kí n má tẹ̀lé wọn ni?
Ọmọdé.
Ṣé ti yẹ ẹ̀rọ à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààbò tó mẹ́hẹ̀ẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn ìyá náà wà lé ní gbogbo ìgbà. Irú ètò ọmọ yìí ṣe, àmọ́ ìdí tí àmọ́ nǹkan tí yẹ rí tó fi ń ṣẹ́jú sí i, bóyá àwọn ọ̀dẹ̀ ṣẹ́jú sí i, ṣùgbọ́n tọmọ fi sọ bẹ́ẹ̀. Ọmọ mi ń ṣe nǹkan míì tí kò bójú mu tó, bíi nígbà kan náà bá ní tó bá délé láti iléèwé, tí ìyá bá yẹ báàgì ẹ̀ wò, ohun tí ò ń ṣe titi ẹ̀ tá bá bá ń bẹ̀, wọn á bẹ wí, wọn á tún mú ẹ lọ léèwé kó dà padà.
Wọn á bá
Ẹ àwa ní àǹfààní bóyá àwọn bíi èjì wa báyìí nígbà yẹn tá à ń dàgbà, ṣùgbọ́n láyé òde òní, à ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ààbò ládùúgbò tí ojú pópó tí mọ́tò ń rìn lọ́pọ̀lọpọ̀ tó bá dí, torí mo yọ̀ sọ̀rọ̀ sọ pé security, ọ̀rọ̀ ààbò kábẹ̀ látẹsẹ̀ kùkú, gbogbo àdúgbò kọ̀ọ̀kan ló ní youth association àbí kí náà pè é, youth club, gbogbo nǹkan bẹ́ẹ̀ náà ń dálẹ̀ ládùúgbò kọ̀ọ̀kan. Tí ojú pópó bá dí, àwọn ọ̀nà àgbègbè tí mọ́tò ń gbà tó ń sẹ́gbà tó ń ṣe gbogbo ẹ̀, àwọn ọmọ àdúgbò yà á jáde, wọ́n á gbégi sọ́nà, èmi à máa fọ́gò, a máa ṣe, a máa jugi, a máa jùgò. Ayé àwọn wà ládùúgbò. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń ṣe kínní, ọmọ landlord ni wọ́n ládùúgbò. Ìyá wọn wà ń bẹ̀, bàbá wọn wà ń bẹ̀, wọ́n fi tipátipá gba owó. Nígbà tí ọ̀rọ̀ owó yóò bá wáyé dáadáa mọ́, ó ṣe kó wá.
Wọ́n á sọ di kan máa ìdáná, wọ́n á sọ pé máa dáná. Wọ́n tiẹ̀ máa ń dáná gbọ́ngbà mi láwọn òbòmí tó wáyé pé ilẹ̀ ti pòfírí, jẹ́ pé wọ́n á rí pé mọ́tò ilé nìkan ló ń dábọ̀. Tó bá rí pé wọ́n dá dúró, wọ́n lè gba nǹkan lọ́wọ́ ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wọ́n lè gba fóònù lọ́wọ́ ẹlòmí láwọn agbègbè míì tá a ti rí. Torí ẹ̀, àwọn á sọ pé òbí, pàápàá ìyá, ẹ̀kọ́ wà láti kọ́ Ìyá, torí láti inú oyún gan lọmọ ti ń kẹ́kọ̀ọ́ látara àwọn òbí ẹ̀.
látara ìyá.
Tí wọ́n wá pé bóyá à ń sọ̀rọ̀ àbí nǹkan, àwọn ọ̀gbọ́n nǹkan tá à ń ṣe àbáwọn nǹkan tá a bá ń ṣe, tá a bá ń jẹ gan, àti nínú oyún náà ọmọ ló ti ń gbà. Àwọn òbí mi, gẹ́gẹ́ bí òbí kan lé nìyí, ó ń bá ọmọ ẹ̀ sọ̀rọ̀ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀. Ó wá ń sọ fún pé àìkan báyìí ni ó ṣe ní àjọ ètò ìdánwò JAMB tó fẹ́ pé nǹkan báyìí, iléèwé báyìí ni kò mú. Ó wá ní pé bàbá ẹ̀ o, ìsìn ní bàbá ẹ̀ o máa pariwo lé wa lórí.
Ẹ wo irú ẹ̀kọ́ wo ni òbí ló fi kọ́ ọmọ yẹn.
Ló ń kọ́ ọmọ yẹn.
Inú mọ́tò sì ni pé òbí tó ti ń sọ fọ́mọ ẹ̀ pé ìsìn bàbá ò máa kọ́ Ẹ pé ìyàwó ìyá mi yóò bí ó ṣe kọ́ ọmọ ẹ̀
pariwo.
Bó ṣe máa sọ.
Tọ́mọ bá fẹ́ lọ wà ń ta ń gbà mí náà, irú àwọn nǹkan tó ti ìgbà tó ti sọ fún pé wọ́n sọ pé bàbá ẹ̀ ń pa yóò máa pariwo.
Ló pariwo.
Tó bá dé ta náà, òun náà lè sọ fẹ́ lómi ni pé ẹ má pariwo lé mi
Má pariwo lé mi lórí.
Pariwo.
Kódà.
Tó sọ bẹ́ẹ̀ fàgbàlagbà, òun ló jẹ́ pé nígbà tó bá sọ bẹ́ẹ̀ fàgbàlagbà, àìsọ pé tó ààbò, ó lè sọ bẹ́ẹ̀ fẹ́ni tó jẹ́ pé ó lè sọ fún òṣìṣẹ́ aláàbò, òun la sọ pé wọ́n àṣìta ààbò.
Àṣìta àbọ̀.
Kíyìn kó gba nǹkan mìíràn kó yìnbọn fún un. Torí ẹ̀, òbí gbọ́dọ̀ mọ irú ọ̀rọ̀ tí a máa sọ fún àwọn ọmọ, pàápàá àwọn tí ó pé ọmọ kéékèèké, wọ́n ń gbọ́ nǹkan tá à ń sọ, wọ́n ń rí nǹkan tá à ń ṣe. Gbọ́n tá a bá ti sọ pé a fẹ́ kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó yẹ ká kọ́ wọn gẹ́gẹ́ bí ẹ̀kọ́ ilé, ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ká wá fún wọn lẹ́kọ̀ọ́ ìwé náà sí, ẹ̀kọ́ tó yẹ pé téèyàn bá ti ní mẹ́tẹ̀ẹ̀ta tó sì dúró dáadáa, kò sí èèyàn ní ṣìwà láwùjọ. Èèyàn ò ní sọ pé orílẹ̀-èdè yẹn yóò jẹ́yàn lógún a pé orílẹ̀-èdè mi, nǹkan tó kọ́kọ́ máa sọ pé orílẹ̀-èdè mi, àwọn orílẹ̀-èdè Amẹ́ríkà pé orílẹ̀-èdè wọn báyìí àkọ́kọ́ ni. Táwa náà bá tí òbí, ọwọ́ ìyá ló kọ́kọ́ wà kó tó wà lọ́wọ́ bàbá.
Bẹ́ẹ̀ ni, kódà láti fi àfikún sí, àwọn àgbà bọ̀, wọ́n ní bí ilé bá da, bí inú ilé bá da, bẹ́ẹ̀ tí inú ilé bá máa da, àbí bí orílẹ̀-èdè bá máa da, àti ilé la ti máa ń wò. Tí òbí bá tọ́jú ilé ẹ̀ dáadáa, tó bá tọ́ ọmọ ẹ̀ dáadáa, ọmọ ò ní déta láti lọ ṣìwàwù.
Òbí tó fẹ́ tọ́mọ náà dà.
Òun náà ni a sọ pé
Òun wà lẹ́kọ̀ọ́.
Òun kò lẹ́kọ̀ọ́.
Òun kò lẹ́kọ̀ọ́.
Wàhálà tó wà
Ohun tí, in fact, àmọ̀ràn tí mo bá gbà wò bí mi wípé ọmọ tá bá lè dá tọ́, Ọlọ́run ló ń bá wa tọ́ ọmọ lóòótọ́ o, bọ́ kì í ṣe pé ká wá bí ọmọ bíi 10, ọmọ tí a bá ní okun àtagbára àti tọ́, kí a má ṣòpò pé wọ́n wá sáyé.
Kì í ṣe pé bóyá owó nìkan gan.
Owó nìkan.
Kì í ṣe owó nìkan lèèyàn fi ń tọ́mọ o. Yàtọ̀ sí owó, ó ní àwọn ẹ̀kọ́ téèyàn máa kọ́ ọmọ wípé báyìí ni a ṣe ń hùwà sí láwùjọ, báyìí la ṣe ń ṣe, báyìí la ṣe ń gbọ́ ti àwọn èèyàn. Kì í ṣe, in fact, wọ́n ní kì í ṣe ẹni tó bá júyàn lọ gan lèèyàn gbọ́dọ̀ bọ̀wọ̀ fún, àti ẹni tẹ́jọ́ dẹ́gbẹ́ àtẹni tí ò tiẹ̀ tó ẹ. Respect is reciprocal. Respect ẹ gbogbo àwọn tó bá, kì í ṣe gbogbo ẹni tó bá rí. Kódà mo lọ sí ayẹyẹ kan ní ọjọ́ Friday, mo dẹ̀ rí ọmọbìnrin ìyá ìdíwé, bí ìyá yẹn ṣe múra, wow, ó wà super. But ọmọ yìí, age ọmọ yìí ò lè ju 13 years lọ, bó tẹ́ bá rí nǹkan tí ọmọ yìí wọ̀, okùn ló fi so ọyàn ẹ̀ dúró báyìí. Ìyá fúnra rẹ̀ ló tún bá ọmọ ẹ̀ so kíní yẹn. Kí ni nǹkan tá à ń kọ́ àwọn ọmọ wa láyé òde òsìn yìí? Mo nígbàgbọ́ pé tí ọmọ yìí bá máa dàgbà, nǹkan tó máa wọ̀.
Torí ẹ̀ wọ́n ní pé tí téèyàn bá ọmọbìnrin àtọmọkùnrin, wọ́n ní téèyàn bá kọ́ ọmọ fún ọmọkùnrin lẹ́kọ̀ọ́, ó dàbí ìgbà téèyàn bá kọ́ orílẹ̀-èdè. Bọ́ tó bá fún ọmọbìnrin lẹ́kọ̀ọ́, ó gbà téèyàn bá kọ́ odidi àgbáyé.
Ó train gbogbo àgbáyé, yeah.
Òun ló jẹ́ pé àwọn ọmọbìnrin àtọmọkùnrin náà ló ṣe pàtàkì, ọgbọ́n àwọn ọmọbìnrin lákòókò yìí gan, àwọn wọ́n ṣe pàtàkì gan ká fún wọn lẹ́kọ̀ọ́, ẹ̀kọ́ tó yẹ kán ní, nítorí láti tán bá déta, à ń sọ̀rọ̀ ètò ààbò, àwọn máa sọ̀rọ̀ pé wọ́n fipá bá àwọn èèyàn lò pọ̀. Ara àwọn nǹkan tí ó jẹ́ pé ojúṣe ìyá nìyẹn, kọ́ mọ wọn pé bá a ṣe ń múra lélẹ̀, bá a ṣe ń ṣe lélẹ̀, bá a ṣe ń sọ̀rọ̀ láwùjọ lélẹ̀, irú wa táwọn wulẹ̀ tó bá débì kan, tó bá jẹ́ pé nǹkan kan ṣẹlẹ̀, tó bá pé ó bu yẹn nínú nǹkan tó lè ṣe lélẹ̀, nǹkan tó lè ṣe lélẹ̀, láti jẹ́ pé ni láì jẹ́ pé ẹ̀ ń dáàbò bo ọmọ yín, ẹ sì tún lé wàhálà jìnnà sí, láti jẹ́ pé kó máa kó wàhálà wà bá yín lé. Tó bá ti kó bá wàhálà bá yín, tí kan wá ṣẹlẹ̀ níta nísìn, tó bá dogun ọlọ́lọ́pàá dé, àbí pé àwọn ọmọ ọ̀ṣọ́ta pé nǹkan kan wọn wá ka yín mọ́lé, wàhálà ń ṣẹlẹ̀. Gbọ́n tó bá ti fọ́ ọmọ lẹ́kọ̀ọ́, á jẹ́ ká dènà àwọn pé bóyá wàhálà àbí àbúrú láti lè jẹ́ kó ṣẹlẹ̀ sí ọmọ yẹn náà láwùjọ.
Ẹ tá a bá fẹ́ wo nípa tá a fi ń sọ̀rọ̀ nípa Mother's Day yìí, òun ni pé kí ni pàtàkì Mother's Day la fi ń sọ nípa àwọn nǹkan tá a là kalẹ̀. Kì í ṣe pé àwọn òbí kan wọn ò ṣe ìtọ́jú ọmọ, torí ìyá ṣá nìyá Fàṣọlá, ìyá nìyá Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ìyá nìyá tèmi, ìyá nìyá Babátúndé, ìyá nìyá Ọláìtàn, ìyá nìyá Waheed Adéògùn. Torí pé tí wọn bá kọ́ wa ní ẹ̀kọ́ tó yè koro, ẹ ó ṣeé ṣe kí a má wà níbi tá a wà yìí. Ṣùgbọ́n tá a bá wò náà, àjọ ti ọ̀rọ̀ pé Mother's Day, kò sí orílẹ̀-èdè tí kò kì í ṣe àjọyọ̀ yìí, pàápàá jùlọ ní àgbáyé. Ó kàn jẹ́ pé ìjọ tí oníkálukú ń ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n ètò dàbí pé ó jọra wọn, ó kún mọ́ra wọn ní gbogbo ìgbà, ó ní pé gbogbo on the 9th of May náà máa ń ṣe Mother's Day. Ìyẹn ni ọjọ́ àwọn ìyá, àyájọ́ ọjọ́ ìyá. Kì í ṣe pé wọ́n ti ní kán máa fi ṣe holiday pé bá a ṣe ń gba Holiday labour.
Holiday. Labour,
Rẹ̀ kì í ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n fi ń sọ pàtàkì ìfẹ́ tí ìyá tó ní sọ́mọ. Gẹ́gẹ́ bí àlàyé tá a ṣe, wọ́n ní pé ọ̀rọ̀ tá à ń sọ Sí ọmọ láti inú oyún, ó ṣe pàtàkì. Ẹlòmíì tó máa fi bímọ ẹ, kò síjọ́ kan tó gbé ọwọ́ lẹ́nu ẹ̀ tó gbàdúrà fún ọmọ yìí rí. Yàtọ̀ síyẹn, nígbà tí ẹ bá ń bọ́mọ sọ̀rọ̀ tẹ́ pé ẹ̀ ń fi ń pòwe tàbùkù bàbá bẹ́ẹ̀, ìyẹn ni pé wọ́n máa pariwo lé wa lórí ìsìn ìpè ara ẹ̀ ni. À ń sọ nípa ọ̀nà tí ìyá tó fi lè kọ́ orílẹ̀-èdè, tó máa kọ́ ọmọ lórílẹ̀-èdè, bí ìyá ṣe lè kọ́ orílẹ̀-èdè. Àwa ìyá á ní ipa pàtàkì láti kó bá a ṣe ń kọ́ ọmọ. Àwa obìnrin, ìyá ọmọ ni wá, ìyàwó ni wá, ó ti yé wa. Bí ọkùnrin tó bá ń ṣe dáadáa, gẹ́gẹ́ pàápàá jùlọ ní ipò àdarí, bóyá gómìnà ni o àbí ààrẹ ni, ẹ jẹ́ ká wá ká tọpasẹ̀ lọ sí ìkíní, ọ̀dọ̀ yẹ ẹ̀, ìkejì, ọ̀dọ̀ ìyàwó ẹ̀. Ṣé àgbọn ní tílé bá dùn, ẹ wò ó, ìgboro ó máa dùn ju kiri dálẹ̀ lọ, ṣùgbọ́n táàdé ò bá dùn, ìgbẹ́ nígboro máa rí.
bí ìgbẹ́ ní
Tí ìyàwó bá fi ọkọ lọ́kàn balẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọkùnrin wa, ohun tí wọ́n ń wò gẹ́gẹ́ bí ìfọ̀kànbalẹ̀, òun gan kọ́ ní ìfọ̀kànbalẹ̀. Ẹ̀ ṣó yẹ nǹkan tá à ń sọ? Ọkùnrin mi ò rí bíi pé ẹ̀ rí ìyàwó dàbí kọ́bọ̀dù aṣọ ni tán gbé sínú ilé.
Máa fi tó
Kò lọ́rọ̀ tó fẹ́ sọ. Tó bá ọ̀rọ̀ Àìdíà wo, ìmọ̀ràn wo ló ní?
Àwọn òjò owó lọ. Ló fẹ́ fún mi?
Wọn ò rí bẹ́ẹ̀. Ó tẹ́ nípasẹ̀ bẹ́ẹ̀, ọmọbìnrin náà òun náà di pé mi kú nímọ̀ràn. Tó bá ti ń sọ pé lè sí ìyàwó ẹ̀ ní gbogbo ìgbà, ọmọ tó ń bí sílẹ̀ náà pé màmá mi ò láìdíà, màmá mi náà ò ní mọ̀ràn. Ìwọ ìyá náà tán ló ní mọ̀ràn.
Wọ́n ní kó kà tó tó.
Ìwọ ìyá náà tán ló ní mọ̀ràn, ìwọ náà má joyè aláṣọ ₦2,000 lọ́sọ̀ọ̀sẹ̀.
Òde ẹgbẹ́.
Òde ẹgbẹ́, aṣọ ẹgbẹ́jọdá ní gbogbo ìgbà. Obìnrin tó bá kúndùn aṣọ ẹgbẹ́jọdá ní gbogbo ìgbà, Kò lè kọ́lé ẹ̀.
Kò lè kọ́ ilé ẹ̀. Bẹ́ẹ̀. Tó bá kọ́lé ní ó kọ́ orílẹ̀-èdè.
Ẹbẹ ẹ tó bá kọ́lé ló máa kọ́ orílẹ̀-èdè. Gbogbo ala máa jẹun ọmọ, kì í ṣe pé la fẹ́ jẹun ọmọ, gbogbo ala máa jẹun ọmọ. Ìyẹn ọmọ tó o bá kọ́,
Ọmọ tó kọ́ tó tọ́.
Tó kọ́ tó tọ́. Bíbélì ní tọ́ ọmọ rẹ kó lè fún ẹ ní ìsinmi.
kó lè fún ẹ ní
Mi mọ bí tí mo fẹ́ mi mọ bí tí ó wà nínú Kùránì ní bá sọ jáde. Ṣé àbẹ rán mi tẹ̀lé rán wa létí? Wáyé Adéògùn ọ̀rẹ́ rẹ̀, ẹ̀yìn wẹ́ ká Kùránì tó mi ẹ lọ́jọ́ kó. Wọ́n ní kọ́ ọmọ ẹ kó lè fún ẹ ní ìsinmi. Wọ́n ní spare the rod and spoil the child. Wọ́n ní pé ọmọ tí òbí bá dẹ̀ tó wá ń bá wí, tó ń wá àrùn kì
Ó ṣe tán àti pa
Ẹ ká tó ká ẹsẹ̀ abala yìí lẹ̀ pátápátá, ìmúra, ẹ wá gbàgbé Fowó Touch, ó sọ kinní kan nípa àmúra pé ṣé náà bá wọ́n fọ ọmọbìnrin káṣọ sókè, ìyẹn nìkan ni. Ọ̀pọ̀lọpọ̀ tí ń bá wà ní àwọn tí bá láǹfààní láti wà níbì kan táwọn ọmọkùnrin kan múra bákan bákan, ẹ wò ó, kì í ṣobìnrin nìkan ló múra dọ̀tí. Ẹ wọ́n ọmọ kan mo pè ń jọ́ kan, ọmọ kékeré, bí ọmọ yìí ti jọ ọmọ kò tí ì lè pọ̀ ọdún 10 ló bá múra ṣe ṣòkòtò ń ha nítan báyìí. Ọkùnrin ni o, ló ha nítan. Bá pè é, wọ́n bá ní ṣò mọ̀ yìí pé ọ̀rọ̀ bá yín bọ̀ mọ̀ sọ̀rọ̀ ńgbà mí náà tún. Mo ní ṣò mọ̀ pé gómìnà ní ẹ lọ́la? You know you are governor tomorrow. Ló bá rẹ́rìn, kò mọ̀ bí tí mo bọ̀rọ̀ bọ̀, ló bá rẹ́rìn. Ah, mo ní ilé ìwé wo ló ń lọ? Ó dárúkọ ẹ̀. Ẹ mo ní ẹ ó dá bẹ́ẹ̀, mi ìfẹ́ sọ orúkọ ilé ìwé sanwó ìpolówó fún wa ní ìṣe dárúkọ ilé ìwé ẹ̀. Ẹ kí ni kò bá jẹ́ pé ilé ìwé ìjọba ni màá sọ. Ẹ mo ní ẹ ṣé wọn pé ó ṣó ti rí governor Sanwó-Olú rí? Ó ní òun ò rí wọn rí. Mo ní ṣé wọn governor Sanwó-Olú? Ó lóun ò mọ̀. Mo ní gómìnà ìpínlẹ̀ Èkó ó ní governor Sanwó-Olú. Mo wá sí ẹ̀rọ alágbèéká mi, wọ́n á fi fọ́tò ẹ̀ hàn. Mo ní báwo ló ṣe rí? Àwọn ní, mo ní ṣe nípa ìjọra yín? Ló bá rẹ́rìn. Ọmọ yẹn náà dúdú dáadáa, ló bá rẹ́rìn. Mo ní sórí ọmọ kan tí mo ṣe ń bẹ̀ sọ, ó lóun ò mọ̀. Mo ní sórí bó ṣe múra ẹ̀, governor Sanwó-Olú kò múra báyìí rí o. Ṣẹ́rí ló bá ó sáré fa ṣòkòtò ẹ̀ sókè. Mo ní ṣe oní bẹ́ẹ̀ tí ó lóun ò ní. Mo ní ṣe tó bá jáde kó múra dáadáa, kó ṣe kinní kan, ṣé mo yẹ bọ́ ọmọ sọ̀rọ̀ báyìí? Ló bá ń rẹ́rìn, inú ẹ̀ dùn. Láti gbà yẹn, iléeṣẹ́ wa bíbá ẹni mo ti pàdé ọmọ yẹn, ọmọ yẹn ń wọnú ọgbà wa wá, torí olójú àánú ni wá. Iléeṣẹ́ wa ṣí ẹ̀rọ omi sílẹ̀ fáwọn aládùúgbò láti wá máa pọn omi ibẹ̀ lọ. Kò sígbà tó tí n bá rí ọmọ yẹn gan, á sáré fà mí ní Aṣọ. So tí wọ́n wá gbani gómìnà wa lọ́kà gómìnà wa ẹkún mi fẹ́ máa sọ pé lọ́la kó wọ́n dàbí pé àfọ̀bàjá yẹn ọba tí ò ní dọ̀ Lágbára Ọlọ́run ẹ̀ máa mókè, ó máa dókè, ó máa jọ.
Àfọ̀bà- ẹ wá sọ pé ọba lọ́la, ọba tí ò ní débẹ̀.
Ṣùgbọ́n tí ọ̀rọ̀ tá a fi ń bá ọmọ mi ìmọ̀ ọmọ eré o, á sọ pé ìgbà míì tá a bá má sọ pé kì í ṣọmọ mi, ẹ máa ń pòwe kan fáwọn èèyàn pé ọmọ tó bá ọmọ aládùúgbò tó bá ẹ, mo máa ń pàṣàmọ̀rọ̀, kì í ṣòwe. Ọmọ aládùúgbò tó bá rí tó ń ṣe bá wà bàjẹ́, tó bá mójú kúrò pé kó kàn ẹ́, ọmọ yẹn àtọmọ ẹ náà máa dàgbà lọ́la sádùúgbò. Nígbà tó bá ní kó kàn ẹ́, ọ̀rọ̀ àwọn ọmọ àdúgbò tán fẹ́ yọ ọmọ gànfẹ́, irú àwọn tí wọ́n, irú àwọn àbúrò mi ládùúgbò wa tí bàbá wa kọ́lé sí, wọ́n fẹ́ darapọ̀ mọ́ àwọn tó ń gba owó lọ́wọ́ àwọn onímọ́tò. Níjọ́ tí mo gbọ́, mo lọ sí ilé ọ̀dọ̀ wa, mi ìbá kankan lẹ́nu wọn, mo pè mo wá pe ètò jẹ́ bí àgbà láàrin wọn àti ọba mo ní ẹ́ ta ló lọ burúkú bọ́lá ti rí ló bá mú wálẹ̀ fún mi láàyò sọ̀rọ̀. Mo ní nǹkan bàbá ìṣẹ̀lẹ̀ ládùúgbò, ẹ lọ pè pàdé, ẹ má ní àwọn èèyàn lára, torí tó bá fẹ́ wo àwòkọ́ṣe bàbá wa, bàbá wa máa ń da ọ̀dà sí títì yẹn nígbà ayé wọn, wọ́n máa ń da ọ̀dà síbẹ̀. Tó bá ti lọ ṣe àwọn ọ̀dà tó fi ń dà sí títì pé wọ́n máa ń dà síbẹ̀. Ọmọ kì í ṣe pé bóyá mò ń sọ pé bàbá mi ló dáa jù, kì í ṣe pé mò ń sọ yìí pé àwọn ni kò sírú wọn, ṣùgbọ́n ó ti dàgbà, ó ti lọ lé ọkọ, àwọn àbúrò ẹ̀ sì wà nílé. Má sọ pé wọ́n ti kó kúrò lọ́wọ́ ìbáwí. Ẹ ó lè ṣe ojúṣe àwọn òbí táwọn òbí bá ti jáde láyé. Ìbáà jẹ́ ọdún kan ló gbà lọ́wọ́ àbúrò ẹ̀, ìbáà jẹ́ oṣù 6, ojú ìwòye tó ní kálukú gbó.
Kódà gan àbúrò gan lè pẹ̀gbọ́n sákèésí.
Ó lè pàgbọ́n sákìyèsí. Bẹ́ẹ̀ ni, ṣé tá a bá sọ ń pa màmá, àyájọ́ màmá ni, ṣùgbọ́n àwọn ọkùnrin míì gan màmá ni wọ́n.
Bẹ́ẹ̀ ni.
Ẹlẹ́yinjú àánú ni wọ́n, onífẹ̀ẹ́ ni wọ́n. Ẹ á kí gbogbo wa pátápátá, àtọkùnrin àtobìnrin tẹ́ ti wà ní ipò kíni ìfẹ́ sí ọmọ láti kọ́ ọmọ tó máa kọ́ orílẹ̀-èdè wípé Happy Mother's Day láti Kaftan TV Yorùbá lórí ètò Ká Sálàyé. Eléyìí la máa fi ṣe lọ lórí ètò tí òní ọjọ́ ajé. Ẹ lọ bá wa pàdé lórí gbogbo ẹ̀rọ alátagbà wa pátápátá, ẹ Facebook wa ní, Twitter ní, Instagram. Ẹ tún bá wa pàdé lórí YouTube channel wa, Kaftan TV. Ẹ lè ṣe #KáSàlàyé, gbogbo ẹ̀ ló máa gbé jáde fún yín. Ẹ máa wo gbogbo àwọn ètò wa èyí tí ó jẹ́ pé ẹ láǹfààní láti wò, ẹ tẹ̀ sójú ẹ, ẹ tẹ̀lé wa, àwa náà fẹ́ràn yín. Ẹ like wa, àwa náà like yín. Ẹ ojú ìwé wa ni. Ó di ọjọ́ Wednesday lórí ètò Ká Sálàyé. Ire o.
Ó dàbọ̀.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.